الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní ìmọ̀nà lọ́dọ̀, tí sì máa yọ̀ǹda ìmọ̀nà rẹ̀ fẹ́ni tó bá wù nínú ẹrú rẹ̀. Ọba náà tó sì wá fi àwa mọ̀nà ní déédéé àkókò tí à ń bẹ yìí, tá a fi ń ròyìn pé a ti ń bẹ lórí ọ̀nà. Ọba tó tètò bẹ́ẹ̀ fún ọba náà la dúpẹ́ fún. Kọ́lọ̀ mọ́sá ìwọlá ọpẹ́ tí a dúfọ́ Ọlọ́run yìí, Ọlọ́run kó má ṣe ẹnì kọ̀ọ̀kan wa lọ́nà láéláé. Ọba tí ń ṣàlékún mọ̀nà fáwọn ẹ̀dá, kọ́lọ́n dákun má ṣe ṣàlékún mọ̀nà fún ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run wá fi iṣẹ́ ìmọ̀nà tó fi rán, tánàbí sì gbéṣẹ́ yìí wá ayé tó wá jẹ́ fún gbogbo ará ayé látòkè délẹ̀. Ó jẹ́ fọkùnrin, ó jẹ́ fóbìnrin, ó jẹ́ fọmọdé, ó jẹ́ fàgbàlagbà. Iṣẹ́ náà wá di kárí ayé. Kò sẹ́nìkan tí ń bẹ nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé lónìí tí ó sọ yìí pé ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run tí Ànábì wa Muhammad tí ó gbà wá tó wá jẹ́ fún wa kò dọ́dọ̀ tòun. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run ìkó máa bá Ànábì wa Muhammad tó wá jíṣẹ́ ìmọ̀nà fún wa. Àwọn aráalé ànábì, àwọn sàábé ànábì, àwọn tí ànábì jíṣẹ́ fún nínú àwọn sàhábà táwọn tábìín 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 títí fi wá dórí tiwa náà lónìí, tí wọ́n sì gborí bẹ́ẹ̀ títí tí wọ́n fi sílẹ̀ Ọlọ́run ọba wọ̀. Ọlọ́run ò másà ìbá wa jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ yìí tá a tọrọ fún ànábì, Ọlọ́run dákun jẹ̀jẹ̀ ó kan gbogbo àwọn náà látòkè délẹ̀. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, a wá kí gbogbo àwọn ẹni tí a lẹ́tọ̀ọ́ sí àti kí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ní gbogbo ibi tí láyé yìí ńgbà tá a bá ti débi láti sọ̀rọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ okú wa ni pé àwọn ẹni tí wọ́n ń ṣe agbátẹrù ètò yìí pẹ̀lú owó wọn, béèyàn bá ṣe eré ẹja wí, béèyàn bá ṣaburú bá a bá tiẹ̀ wí, iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà yóò pariwo rẹ̀ fáyé. Àmọ́ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ eré wọn yìí, àfi ká máa kí wọn, àfi ká máa yìn wọn, kí Ọlọ́run kó bá wa kí ẹnì kọ̀ọ̀kan wọn lórí iṣẹ́ olóore tí wọ́n ń ṣe. Àwọn ẹni tọ̀hún náà ni àwọn bàbá wa Sàká Àríkọ́ṣe. Gbogbo ẹbí Sàká Àríkọ́ṣe látòkè délẹ̀ ní gbogbo ibi tí ẹbí náà ń bẹ nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo pátápátá la kí. A kí ọkùnrin wọn, a kí obìnrin wọn, ìpè iṣẹ́ olóore tí ẹbí wọn gbé lọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣiṣẹ́ náà títí káwọn náà tó fi lé àrọ́mọdọ́mọ wọn lọ́wọ́. Pàtàkì jùlọ Abdulrazak Sàká Àríkọ́ṣe àti Musa Sàká Àríkọ́ṣe àti Yakub Sàká Àríkọ́ṣe, fi wá kan gbogbo àwọn tí ń jẹ́ ọmọ bíbí Sàká Àríkọ́ṣe látòkè délẹ̀. Kọ́lọ́n máṣe ìwọlá yìí pé wọ́n jogún iṣẹ́ olóore yìí lọ́dọ̀ bàbá wọn ni. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ tiwọn náà kó jogún iṣẹ́ olóore yìí lọ́dọ̀ tiwọn náà. Iṣẹ́ olóore tí wọ́n ń ṣe yìí Kò pín sórí bàbá wọn, tiwọn náà tó ń ṣe lónìí, Ọlọ́run dákun jẹ́ ó pín sórí tiwọn náà. La ilaha illallah ala Muhammad Rasulullah. Lẹ́yìn ìwágbà náà, àwa kí dókítà wa Abdulrahim Shitu Sani tí wọ́n ń jẹ́ alábòjútó àgbà nínú iléeṣẹ́ tí à ń bẹ yìí, tó jẹ́ pé tọ̀sán tòru báwo ni iléeṣẹ́ yìí ó ṣe máa gbé ọ̀rọ̀ Ọlọ́run sáyé, òun làwọn ń rán. Bí wọ́n ń sùn òun ni wọ́n máa ń rán. Ìgbà báwo, kí ni prógrámù tá a ṣe lọ́la, kí ni prógrámù tá a gbé sáyé fún lọ́túnla, èwo la gbé sáyé fún ní oṣù tí ń bọ̀? Ìyẹn ni làákàyè tí wọ́n ń rò ní gbogbo gbà. Ọlọ́run o, Dr. Ana Abdulrahim Shitu Sani, má jẹ́ kí làákàyè wọn jẹ́ ó dàrú láéláé. Àlàáfíà ni wọ́n ń lò lọ ni wọ́n ń lò bọ̀. Ọlọ́run o, wọ́n wúlò fáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run o, má gba àlàáfíà lọ́dọ̀ wọn o. Gbogbo ohun tọ́lọ́run bu àwọn náà látòkè délẹ̀ ní ọmọ lẹ́bí lára lọ́rẹ̀ẹ́, Ọlọ́run o, má fi kan nú ẹ̀, má fi pa wọn lẹ́kún. La hawla wala quwwata illa billah. Bákan náà, a lọ sí ilé ńlá ní markazi ìlú Sakété, a kí ọgbà náà lódìdí. A wá fi dòkítọ́rò wa àgbà Abdulhamid Shitu Thani Alao tí wọ́n ń jẹ́ mudirul markazi tòní, tí dókítà wa Abdulrahim ń jẹ́ igbákejì wọn, dókítà Abdulhamid Shitu Thani náà, ìdùnnú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run jẹ́ ọmọ bá wọn lọ́jọ́ ọmọ bá wọn bọ̀ o. Gbogbo bíkíbi tí a bá ń lọ láyé, ìṣọ́ rẹ, ààbò rẹ, Ọlọ́run kò jẹ́ ọmọ wà lórí wọn. La hawla wala quwwata illa billah. Markaz tìlú Sakété, ààbò rẹ, àlùbáríkà látọ̀dọ̀ rẹ Ọlọ́run, má tẹ̀ bá wa sọ ọ́ di òjò kó máa bá a rọ̀ sáyè náà ní gbogbo gbà. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn ìgbà tí a ti kí gbogbo àwọn ẹni tí alẹ́ tọ́ àti kí, àwọn ẹnìkan ní wá ń ga kámẹ́rà sí wa lórí, àwọn ẹnìkan ní tẹkinísíyàn tí ń bẹ lérí iléeṣẹ́ náà lọ́hùn tí wọ́n ń tẹ̀ sáyé. Gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ yìí, TV Sunna yìí, Ọlọ́run má jẹ́ wọn ó ṣìṣe láéláé. Àkóbá àdábá tí máa bá ṣẹ́ ẹni jẹ́, Ọlọ́run dákun jẹ́ ó kàn wọ́n láéláé. La hawla wala quwwata illa billah. Gbogbo iṣẹ́ tí àwọn náà ń gbé ṣe ń bì, bá wa fi àlùbáríkà fi san wọ́n lẹ́san rẹ̀ lórí rẹ̀. Gbogbo dúkìá tiwọn náà pátá látòkè délẹ̀, jẹ́ ká máa rí àlùbáríkà lórí ẹ̀. Naam. Tọ́píkì tí àwọn elétò tí wọ́n gbé fún wa ní dèdé àkókò yìí, tọ́píkì náà sọ fún wa pé daruratu talabil hidayati minallah ta'ala, pípọn dandan tó pọn dandan fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí láyé pé ká máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ó pọn dandan fún wa, ọ̀rọ̀ yẹn ni fún wa, ó tọ́ sí wa lọ́sàn-án àti ní òru ipe ká máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. A gbẹ́dọ̀ kú mẹ́nu láti tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. A gbẹ́dọ̀ pé nǹkan kan dí wa lọ́wọ́ lójúmọ́ ká má tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run òun ló ṣàgbà gbogbo pé àwáyé àwa ṣe nǹkan kan láyé nì, ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ló ṣàgbà gbogbo rẹ̀. Àwa wáyé lóòótọ́, à ń tọrọ àlàáfíà, à ń tọrọ owó, à ń tọrọ dúkìá, naam, ọ̀tọ̀ bẹ́ẹ̀, wala tansa nasibaka mina dunya. Bọ́ bá ti ń bẹ nínú ayé, ìwọ náà má gbàgbé èyí tó jẹ́ ìpín tiẹ̀ náà láyé, má gbàgbé ìpín rẹ̀ láyé. Ìyìn tí wọn náà tí ayé ò fi mọ̀ pé wọn náà wáyé, má gbàgbé rẹ̀ láti tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Àmẹ́mi rí i pé èyí tó pọn dandan jù gbogbo tí ń jẹ́ dúkìá lọ láyé náà ni al-hidaya, ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, òun ló ṣe pàtàkì jù. Nítorí kíni? Gbogbo dúkìá tá a bá kójọ láyé, mo sọ lẹ́ẹ̀kan ipe ẹ má jẹ́ á gbàgbé pé gbogbo dúkìá tá a bá kójọ láyé á fi sáyé. Àwọn ẹni tí ò kí wa ńgbà tá à ń kó o jọ, àwọn ẹni tí ò kí wa kú iṣẹ́ ńgbà tá à ń kó o jọ, àwọn ni ó padà jogún ẹ̀ lẹ́yìn wa.
Wọ́n tún lè jogún ẹ̀ tán kí wọ́n tún máa sọ̀rọ̀ àwa tá a kó kinní níjọ, wọ́n tún lè máa sọ̀rọ̀ wa láì dáa. Ẹ rí pé èèyàn ṣọ́ọ̀tì láyé, Ọlọ́run dákun jẹ́ ṣọ́ọ̀tì. Nígbà téèyàn fọwọ́ ara ẹ̀ kó nǹkan jọ tán, tẹ́nìkan wá padà jogún ẹ̀ lẹ́yìn rẹ̀, tẹ́ni tó padà jogún ẹ̀ kò tó padà sọ dáadáa fún ẹni tí ó jogún nǹkan látọ̀dọ̀ rẹ̀. Ẹ rí pé àdánù nífẹ̀ẹ́ ni tó kó nǹkan ọ̀hún jọ. Bọ́bá wá rí bẹ́ẹ̀, èyí tó jẹ́ èyí tó pọn dandan bẹ̀ fún gbogbo àwọn mùsùlùmí, òun ni daruratu talabil hidayati minallah. Èyí tó pọn dandan fún wa òun ni pé ìtọrọ ìmọ̀nà, àlékún mọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ni ó ṣe kókó, ó ṣe pàtàkì fún wa jù. Àmọ́ láyé lónìí, ìyí táwa èèyàn mọ̀ pé ó ṣe pàtàkì fún wa láyé lójúmọ́ lójúmọ́, oúnjẹ ni pírọ́blẹ́mù tiwa o, pẹ̀lú ohun tá a mú, oúnjẹ àti omi tá a mú àti nǹkan míì táwọn èèyàn lòmíì tó máa ń mu. Àwọn làákàyè nínú àwọn àfa àwọn sì ń sọ fún wa pé inna hajata nasi ila al-hidaya a'zam. Ṣe rí bùkátà táwa èèyàn ń bùkátà sídìí ìmọ̀nà, níní bùkátà wa sídìí ìmọ̀nà a'zam, ó pàtàkì jù, ó tóbi jù, min hajatihim ila ta'am wa sharab. Ìtọrọ ìmọ̀nà àbí bùkátà ìní bùkátà sídìí ìmọ̀nà wa ó tóbi lọ́dọ̀ wa ju bùkátà wa tá a ní sídìí oúnjẹ àti mímu lójúmọ́ lọ. Ṣé ẹ mọ̀ yìí pé gbogbo ẹni bá ní àlàáfíà láyé tí ò sí ní hospital, gbogbo ẹni tó ní àlàáfíà tí ń bẹ nínú ilé ara rẹ̀, tọ́lọ́hun ò fi àárẹ̀ kan tí ò fi mú un, tí ò fi ìdààmú kan tí ò fi kàn án, tó bá jẹ́ mẹ̀kúnnù tó jẹ́ miskin àbí fakir, àbí ká tẹ̀ pé ní miskin, tó bá jẹ́ miskin tó jẹ́ kò burú fún náà jù, kò sì dáa fún jù, irú ẹni bẹ́ẹ̀ yóò máa mọ̀ yí pé lójúmọ́ o, òun nídìí bùkátà sí di oúnjẹ lẹ́ẹ̀mélòó lójúmọ́, ó kéré pin lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tó yàtọ̀ pé miskin lẹ́ńtọ̀hún, mẹ̀kúnnù Ọlọ́run ni, ó ní lọ́wọ́ kò fi bẹ́ẹ̀ tó lẹ̀, yóò máa mọ̀ yí pé tó oúnjẹ tóun ní inú ilé yìí o, bùkátà tóun ó mọ̀ ní sí di oúnjẹ yìí lẹ́ẹ̀mẹ́ta ní lójúmọ́. Ọ̀wọ́n jẹ tàárọ̀ níba, ọ̀wọ́n jẹ tọ̀sán níba, ọ̀wọ́n wà tọ́jú èyí tó kù sílẹ̀ fún alẹ́ níwọ̀nba. Ẹni tó jẹ́ mẹ̀kúnnù tí ò dáa fún jù, tí ó sì wálẹ̀ fún jù, bùkátà rẹ̀ sí di oúnjẹ lójúmọ́ ẹ̀ẹ̀mẹ́ta ni. Tẹlomi lè jẹ́ méjì, ńgbà tọwọ́ náà ò bá tẹnu tẹ́ pátápátá, ó lè jẹ́ tàárọ̀, ó lè fà á títí wá tó nǹkan bí aago 11 sí 12, bó bá ti lè rí tàárọ̀ jẹ láàrin méjì òun, ó lè máa sọ pé òun ti fi tọ̀sán fi kún un lẹ́ẹ̀kan náà, kọjá sí pé yóò máa retí alẹ́. Ọ̀sán ní bùkátà sóúnjẹ lójúmọ́ àti tí ó mú lómi. Àmọ́ ṣé rí bùkátà tí a ní sí ìdí ìhìdáyà sí ìdí ìmọ̀nà azom, ó tóbi ju, ó sì kàǹkà ju bùkátà tá à ní sí di oúnjẹ àti mímu lọ. Lè anna ta'ama wa sharaba, nítorí pé ṣé oúnjẹ tá à ń jẹun àti omi tá à ń mu sórí ẹ̀, àbí wá sì já sí pé nǹkan dúdùn náà ló ń mu bọ́ bá jẹ oúnjẹ tiẹ̀ tán. Yahtajuhuma al-insanu liyahya, ọmọ ẹ̀dá èèyàn ní bùkátà sí di oúnjẹ àti mímu lójúmọ́. Nítorí kíni? Nítorí àti lè jẹ̀mí láyé ni. À ń nídìí bùkátà sí oúnjẹ àti mímu lójúmọ́. Liyahya hadhihi al-hayata al-qasira, nítorí ká lè ṣẹ̀mí nínú ayé tó kúrú yìí, láti nítorí ẹ̀ la fi ń jẹun, láti ní bùkátà sí di oúnjẹ lójúmọ́. Ẹ̀mí tiwa ní pé ẹni tí ò bá jẹun lójúmọ́ kò ní fẹ́ ṣẹ̀mí nínú ayé dáadáa. Àti máa ń mọ̀ yìí pé gbogbo ẹni bá ti ń róúnjẹ jẹ lẹ́ẹ̀mẹ́ta àbí lẹ́ẹ̀mejì lójúmọ́, bí ẹni tọ̀hún ò bá ní àárẹ̀ kan lára, ẹni tọ̀hún sì ti ń ṣayé lọ díẹ̀díẹ̀ náà nù.
Naam, bẹ́ẹ̀ ni. Amma ta'am wa sharab, àmọ́ ṣe rí oúnjẹ jíjẹ àti mímu tá à ń mu yìí, yahtajuhuma al-insanu li yahya hadhihi al-hayata al-qasirata al-faniya. Ayé tó kúrú tí ó tán ní tí ó tán njọ́ kan, tí ó tán lójijì njọ́ kan. Oúnjẹ tá à ń jẹ, à ń jẹ oúnjẹ nítorí ká lè ṣe ayé di ìgbà kan, ká lè ṣayé di ìgbà kan, ká lè ṣayé fún ọdún méjì mélòó kan, kákó mbẹ́ ni. Ìtorí ẹ̀ la ṣe ń jẹun. Wa ammal hidaya, àmọ́ ṣe wá rí ìmọ̀nà, ìmọ̀nà tá à ń sọ yìí pé ó ṣàgbà bùkátà wa lójúmọ́ sídìí oúnjẹ àti mímu ni. Ìmọ̀nà fàhíyà lẹ́tì tàǹbáni alayha al-hayatul akhirah. Ìmọ̀nà tiẹ̀ òun dúró, a nídìí bùkátà sídìí ìmọ̀nà, ìbùkátà ni òun dúró, hidaya ìmọ̀nà òun tiẹ̀ òun dúró sórí ìṣẹ̀mí alikiyama. Oúnjẹ àti mímu tá à ń jẹ tá à ń mu, ìyẹn dúró láti pé ká lè ṣayé fúngbà kan tá sáré kó ń bẹ̀, tí wọ́n tún padà bí a bá dé inú sáré pé ǹjọ́ lo ayé rí. Ẹlòmíì bá lo 100 ọdún, bí a bá bí inú sáré pé ǹjọ́ lo ayé rí, ó ní gẹ́gẹ́ bí Ànábì Nuh alayhi salatu wa salam. Ànábì Nuh, gbogbo wa náà gẹ́gẹ́ bí Al-Qur'ani ṣe sọ fún wa, ó ló lo 950 ans, ó lo ọgọọgọ́rùn ọdún 950 ọdún, yẹn pé 950 ọdún ló lò, díẹ̀ kan ló dín inú ẹgbẹ̀rún ọdún. Wọ́n ń sọ fún wa nínú tẹ̀yìn pé ńgbà tí Ànábì Núhà jáde láyé, tí àmàlẹ́kà ń béèrè lọ́dọ̀ rẹ̀ nínú sàárè pé ẹjọ́ mélòó ló lò láyé, Ọlọ́run rí i pé n tá ń pè láyé yìí, òun rí i pé lẹ́kùn méjì ni, Ọlọ́run gbàbí kan wọlé, òun sì wọ́ ọ̀lẹ́kẹ̀ náà, òun sì tún padà jáde kó nú ẹ̀. Kò sọ pé òun lọ́jọ́ kan ojo pẹ̀lú 950 ans. Èyí fi ń yé wa pé gbogbo ọjọ́ tá à ń lò lẹ́ bó ti lè wò kọ́pọ̀ tó lójú wa yóò kéré nígbà tá a bá dé inú sàárè, á rí i wípé kò tó nǹkan kan. Kátẹ̀ máa sọ àwa ọlọ́dún kéékèèké tòní. Ǹjẹ́ sí pé oúnjẹ tá à ń jẹ sára, à ń jẹ nítorí ká lè ṣe ayé ní ayé tó kúrú tá a padà kó nú ẹ̀ lójijì. Àmọ́ ṣe rí ìmọ̀nà, ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run tá à ń tọrọ ni fàhíyà lẹ́tì tẹ̀m̀bẹ́ni alẹ́ alẹ́ hayatul akhirah. Ọ ìṣẹ̀mí àlìkìyàmọ̀ ló dúró sórí ìmọ̀nà. Ìṣẹ̀mí àlìkìyàmọ̀ ni látàntàhì, ìjọ tóun bá ti lè bẹ̀rẹ̀, tálìkìyàmọ̀ bá ti lè bẹ̀rẹ̀ fẹ́nìkan kò tán mọ́. Ẹni tó wọn máa lò lọ kánrin kése ni. Bẹ́ẹ̀ni tóun bá wá ṣe dáadáa láyé pẹ̀lú ayé kúkúrú tó lò, ẹni tó lo ayé tó bá lò ó dáadáa, torí ìjọsìn ṣe ń bẹ̀, torí ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run tó fi lo ayé tó fi ṣẹ̀sìn, ẹni tóun yóò máa wá gbádùn àlìkìyàmọ̀ yẹn lọ kánrin kése. Àmọ́ bẹ́ẹ̀ni tóun tó bá wáyé nígbà tó dáyé kò rí ayé lò dáadáa, kò rí ìtọrọ ìmọ̀nà látọ̀, kò rí ìmọ̀nà kó tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún. Ó wá lo ayé jákujáku, ó ṣe bó ti ṣe wù ú, ó lo ayé bí ò ṣe dáa. Irú ẹni bẹ́ẹ̀ bá dálìkìyàmọ̀, tálìkìyàmọ̀ tiẹ̀ bá bẹ̀rẹ̀, yóò máa lò ó bẹ́ẹ̀ náà lọ pẹ̀lú ẹkún àti wàhálà lọ láéláé ni. Ǹjẹ́ a máa sọ fún gbogbo àwa tí à ń gbọ́ wá sí i pé bùkátà wa mùsùlùmí àbí gbogbo tí ń jẹ́ èèyàn, bùkátà tá a ní sì di ìtọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ni, wàláhì ó pọn dandan fún wa ju bùkátà wa tá a ní sì di oúnjẹ lójúmọ́ lọ. Bẹ́ẹ̀ bá ní àlàáfíà kò gbọ́dọ̀ má ní bùkátà sọ oúnjẹ lójúmọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ti jẹ́ mùsùlùmí àbọ̀ jẹ́ èèyàn, òun náà kò gbọ́dọ̀ má ní bùkátà sí di ìtọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run lójúmọ́. Nítorí kíni? Nítorí pé ìmọ̀nà ni òun gangan ní ìṣẹ̀mí kánrin kése. Téèyàn bá fi lè dọ́dọ̀ Ọlọ́run, òun lè fẹ́ máa lò lọ. Àmọ́ tó ń jẹ tá ní bùkátà rẹ̀ ni ká mọ̀ yìí pé nǹkan tó ní ìjọ ni tó sì ní àsìkò ni. Àfáàwà àgbà tá ń pè ní Sheikhul Islam Ibn Taymiyyah, ọ̀kan nínú àwọn àfáà ẹ̀sìn, wọ́n dá sí ọ̀rọ̀ yìí, wọ́n sọ pé al-abdu, ṣe eré ẹni tí ń jẹ́ ẹrú fún Ọlọ́run, ẹni tí ń jẹ́ ẹrú sìn Ọlọ́run, mọ̀tìtọ́rùn daiman, ń ní bùkátà Àbí túláàsì ni fún gbogbo ẹni tó bá ti ń pẹ́ ẹ̀ lẹ́rú sìn fọlọ́hun. Ila an yahdiyahu siratal mustaqim, túláàsì ni fún ipe kó máa sọ fọlọ́hun ipe kọ́lọ́hun kó fi ọ̀nà mọ̀ òun sídìí ọ̀nà tó sín, lọ́nà tí ò jẹ́ ọ̀nà wọ́gọ̀wọ́gọ̀. Ẹni tó bá jẹ́ ẹrú fún Ọlọ́run, tó jẹ́ ẹrú sìn Ọlọ́run lódodo, tó mọra ẹ̀ ní mùsùlùmí, ó ní láti mọ̀ yìí pé á dandan ni fóun kóun tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó fi ọ̀nà tó sín kó fi mọ̀ òun. Fahuwa mudtarrun ila maqsudi hadha du'a. Ẹni tó jẹ́ mùsùlùmí òdodo, àbẹ́ni tó jẹ́ ẹrúsìn Ọlọ́run òdodo, ó ní bùkátà sí di pé ila maqsudi hadha du'a, kó máa lọ di pé kókó àdúrà ìmọ̀ náà ni. Ó ní láti mọ ìjó jẹ́ pàtàkì ńbẹ̀, ó ní láti mọ̀. Bẹ́ẹ̀ bá sì mọ rírì nǹkan lóòótọ́, yóò mọ̀ bí ó ṣe tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ púpọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, àmọ́ iyì tí ń bẹ lára ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ní ó jẹ́ ká máa sáré sí di ìtọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run. Fa innahu la najata minal adhab, nítorí pé bẹ́ẹ̀ bá déwájú Ọlọ́run, kò sí nǹkan kan tí ó mú yàn bọ́ nínú ìyà níwájú Ọlọ́run. Àwọn ọlọ́pàá ayé làwọn ń rò pé wọ́n mọ ìyà fi jẹ èèyàn. Ọlọ́pàá ayé ò mọ ìyà fi jẹ èèyàn. Ọlọ́run ọba tó ní ayé tó ní ọ̀run ló mọ ọ̀nà tí ó lè gbà tí ó fi jẹ èèyàn níyà. Àwa ń sá fún ìyà àwọn ọlọ́pàá ayé, a sá fún ìyà ti Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ bá fi lọ lùgbàdì ìyà Ọlọ́run ní àlùkìyámà, la najata lahu minal adhabi, kò sí nǹkan kan tí ó kọ ẹni tọ̀hún yọ kó nú yà náà. Wala wusula ila sa'ada, bákan náà bẹ́ẹ̀ bá fẹ́ ṣoríire lọ́dọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan tí ó mú yàn ṣoríire níwájú Ọlọ́run illa bi hadhihi hidaya, àyàfi ẹni tọ́lọ́run bá fún ní mọ̀nà látàyé níyì, òun ni ó paasi níwájú Ọlọ́run ní òní jíyà. Ẹni tọ́lọ́run bá fún ní mọ̀nà látàyé níyì, òun nìkan ṣo ni ó ṣoríire níwájú Ọlọ́run. Níjọ́ tí ìjọ àlùkìyámà táwọn wí, gbogbo àwọn ẹlòmíì táwa ń pè ní olóríire láyé níyì, ó ṣe é ṣe kó jẹ́ sí pé àwọn ni ó jìyà wájú Ọlọ́run. Ẹlòmíì tó jẹ́ ẹni ìmọ̀nà láyé ní, ó tẹ̀lé mọ́ ní nǹkan kan lọ́wọ́, ó ṣe kó jẹ́ òun ni ó já sí pé òun ni ó jẹ́ ẹni ìkẹ́, ẹni tó lọ́wọ́ padà kẹ́ lálùkìyámà. Kọ́nà dákun mọ́jẹ̀ ṣe ẹnì kọ̀ọ̀kan wá bẹ́ẹ̀. Faman fatahu, bàbá wa Sheikhul Islam Ibn Taymiyyah, ọlẹ́ni tí ìtọrọ ìmọ̀nà tó bá bọ́ fún láyé, ẹni tí ó bá wáyé tí ò tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, tó wo tí ò ka ìtọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, tí ò kà á kún kankan, tó jẹ́ pé ìdí ayé nìkan tó lòun ń sáré sí. Fahuwa imma minal magdubi alayhim. Irú ẹni bẹ́ẹ̀, ó ṣe é ṣe kó jẹ́ irú ẹni bẹ́ẹ̀, ó ṣe é ṣe kí irú ẹni bẹ́ẹ̀ máa bẹ nínú àwọn ẹni tọ́lọ́run bá bínú sí. Ó ṣe é ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kó máa bẹ nínú ẹni tí Ọlọ́run bá bínú sí. Wa imma minal dọ̀ọ̀lìn, àbí kí irú ẹni bẹ́ẹ̀ máa bẹ nínú àwọn ẹni tó ti sọnù. Ẹni tí wàá wáyé, yálà ọba bára ẹ̀ nínú Islam, tó rí wípé òun lọ òun bọ̀, òun ń kírun, òun ń gbàwẹ̀, tí ò bá jẹ́ kí ìtọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run kó pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run ó ṣàánú rẹ o, Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha al-huda, ṣe rí mọ̀nà tá a wí, la yahsulu illa bi hudallah, ẹnìkan ò lè rí mọ̀nà àyàfi ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run lèèyàn lè mọ̀ ní ó fi lè rí ọ̀nà àbáyọ níwájú Ọlọ́run. Àáfàá wa àgbàtà pè ní Ibn Taymiyyah yìí kì í tí ì dákẹ́. Ó tí wọ́n sọ gbólóhùn kan, ó ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá sí yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wo wá sí yìí, ojú ẹnì kọ̀ọ̀kan wa ò ní fọ́, etí wa ò ní di, gbogbo oríkèéríkèé ara wa kò ní fi wá sáyé lọ. Àáfàá ń sọ yìí pé qala Allahu ta'ala li nabiyyihi, Ọlọ́run ọba tó ní ayé tó ní ọ̀run sọ fún ànábì rẹ̀ tá ń pè ní Ànábì wa Muhammad. Ọlọ́run sọ báyìí fún yín pé ba'da sulhil Hudaybiyah, lẹ́yìn ìgbà tá ànábì kúrò níbi àtúnṣe sulhil Hudaybiyah, ìtàkàlẹ̀ yìí táwọn àfa wọn ti pa wá lọ. Níjọ́ tá ànábì kúrò ní sulhil Hudaybiyah, Ọlọ́run sọ fún yín pé inna fatahna laka fatihan mubina. Ìrẹ́ ànábì, dájúdájú àwọn Ọlọ́run a ti ṣí Mákà payá fún rẹ̀ ànábì ní ṣíṣí tó ti fojú hàn sáyé.
Kí ló fà tá a fi ṣí Mákà payá fún ẹ? Liyagfira laka Allah, nítorí kí Ọlọ́run bá kó ba lè yáàfì rẹ, kó lè foríjì ẹ. Ma taqaddama min zambika, èyí tó ti síwájú nú ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, nítorí káwa Ọlọ́run ká lè yáàfì ẹ̀ fún ẹ, látòrí ẹ̀ la fi ṣí Mákà payá fún ẹ. Wa ma ta'akhkhara, èyí tí ó tún padà kẹ́yìn nínú ẹ̀ṣẹ̀ rẹ, nítorí kọ́lọ́n ba lè yáàfì ẹ̀ fún ẹ, lọ́lọ́run ṣe ṣe kí ni? Lọ́lọ́run ṣe ṣí Mákà payá fún ẹ. Wa yutimma ni'matahu alayka, àti pé kí Ọlọ́run kó bá lè pé ìdẹ̀ra rẹ̀ lé ẹ lórí, lọ́lọ́run torí ẹ̀ ló fi ṣí Mákà payá fún ọ. Ńgbà Ọlọ́run bá fẹ́ parí àyà yìí, ó ní wa yahdiyaka siratan mustaqima, àti pé Ọlọ́run ṣí Mákà payá fún rẹ̀ ànábì nítorí pé kó lè fi ẹ́ mọ́nà, kó lè fi ẹ́ mọ́nà lọ́nà tó tọ́, lọ́nà tó sín, tí kìí ṣọ̀nà wọ́gọ̀wọ́gọ̀, nítorí ká lè tọ́ ẹ sọ́nà ni ló ti jẹ́ ká ṣí Mákà payá fún rẹ̀ ànábì. Ànábì Ọlọ́run títí ń jíṣẹ́ fáyé, lọ́lọ́run tó sọ Kùránì kalẹ̀ fún ní tó ń sọ fún yín pé ìtorí kàtà tí tá a ti ṣí Mákà payá fún o, ìtorí kí Ọlọ́run kó ba lè ṣe amọ̀nà rẹ̀, kọ́lọ́run lè fi ọ̀nà tó tín, ọ̀nà tó tọ́, kọ́lọ́run lè fi mọ̀ òun ni Ọlọ́run tó rẹ̀ ló fi ṣí Mákà payá fún.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Àfa wa ń sọ báyìí fún wa nú ọ̀rọ̀ rẹ̀ pé faiza kana haza haluhu fi akhiri hayati, nígbà tó já sí pé ìṣesí ànábì lélẹ́yìí nígbẹ̀yìn ayé rẹ̀, lọ́lọ́run sọ báyìí fún nígbẹ̀yìn ayé ànábì. Aw qariban minha, àbí nígbà tí ànábì ń lọ ìkángun ìparí ìṣẹ̀mí rẹ̀, fa kayfa halu ghairihi, ẹni tí Ọlọ́run rán níṣẹ́ tí ń jọ́ rẹ̀ Ọlọ́run, tọ́lọ́run ń sọ báyìí fún yín pé nítorí kóun lè fi mọ́nà ní ọ̀nà tó sín, kóun lè fi mọ́nà sídìí ọ̀nà tó sín, lòun torí ẹ̀ lòun fi ṣí Mákà payá fún. Nígbà tọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì, tí eléyìí ń jẹ́ ìṣesí ànábì, kí wá ní ìṣesí àwa táyì ṣe ànábì. Wàkọ́ọ̀lù àfáà tó ń sọ báyìí fún mi pé fahajatul abdi ila su'ali hazihi alhidaya daruriyatun fi sa'adatihi. Ìtorí eléyìí ló fi jẹ́ pé níní bùkátà àwa tá a jẹ́ ẹrú Ọlọ́run sídìí ìtọrọ ìmọ̀nà yìí daruriyatun fi sa'adatihi, ọ̀rọ̀ yàn ni. Béèyàn bá fẹ́ ṣoríire níwájú Ọlọ́run, àfi kó tọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run láyé níyì. Wa najatihi, béèyàn bá fẹ́ là, béèyàn bá fẹ́ pàṣẹ níbi ìyà níwájú Ọlọ́run, àfi kẹ́ńtọ̀n kó jẹ́ nìkan tí yóò tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run pípọ̀. Wa falahihi, béèyàn bá fẹ́ jèrè níwájú Ọlọ́run níjọ́ àlùkìyámà, àfi kẹ́ńtọ̀n kó tọrọ ìmọ̀nà tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run láyé níyì. Bikhilafi hajatihi ila rizqi wa nasr, yàtọ̀ sí níní bùkátà wa sí di àrísìkí, ní tá a fẹ́ jẹ tá a fẹ́ mu lójúmọ́ táwa ń sáré sí díẹ̀, àbí ìtọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run tá à ń sáré sí díẹ̀ lójúmọ́ ni. Bùkátà wa sí di méjèèjì yìí kò tó bùkátà tá a ní sí di ìmọ̀nà. Níní bùkátà wa sí di ìmọ̀nà ó ju ká jẹ ká mu ká ná ká lò tá à ní di bùkátà sí díẹ̀ láyé ní yẹn kéré sí di pé ká ní di bùkátà sí di ìmọ̀nà lọ. Fa inna Allaha yarzuqu, nítorí kíni? Ṣe rí Ọlọ́run ọba, bí ẹ̀dá bá wáyé, Ọlọ́run ó ṣe àrísìkí fún, ó lè tó, ó lè pọ̀, ó lè kéré, Ọlọ́run ó ṣe ìtẹ́ntọ́ wọn máa jẹ. Fàyíṣà nǹkan àrísìkò wù, ẹja gbọ́kàn ìdí ẹ̀dí ara ká gbọ́ yé dáadáa. Inna Allaha yarzuquhu, Ọlọ́run bàbá tó dá èèyàn yóò ṣèjẹ ẹ̀mú fún èèyàn. Nítorí kíni? Níjọ́ tọ́mọ èèyàn bá di ọmọ olóṣù mẹ́rin nínú ìyá rẹ̀, Ọlọ́run ó pa màláíkà láṣẹ. Màláíkà tí a ní kó wà pọ̀ mọ́ àpò dùkẹ́ ibi tọ́mọ ń gbé, á gbé màláíkà yẹn dìde pé lọ bá wa kọ nǹkan mẹ́rin kan fún ọmọ náà.
Alákọ̀ọ́kọ́ tí àkọ́kọ́ pa màláìka yìí lájẹ ipe kọ́kọ́ fún ọmọ nínú ìyá rẹ̀ bí kátìbì rìsíkì yìí ntọ́mọ nífẹ̀ẹ́ máa jẹ tó fẹ́ máa mú láyé láàánú kọ́kọ́ kọ́kọ́ fún àrísìkì rẹ̀ tó fẹ́ lò láyé kọ́lọ́nkọ́ kí màláìka yìí kọ́kọ́ fún pẹ̀lú gbogbo ìtókù. Bẹ́ẹ̀ dàbá ti wá dáyé, Ọlọ́run ó máa wá pèsè jíjẹ mímu nì fún fàyíṣà ńkọ́tọ̀ à. Àmọ́ ìjọ tí àrísìkì nì tó bá tán, àrísìkì tọ́lọ́run kọ́ fún nì tó bá tán, máa tà ẹni tá a kọ àrísìkì nì fún yóò jáde láyé ńjọ́ náà. Wal mawtu la budda minhu. Gbogbo àná ti mọ̀ pé tàbí ṣùgbọ́n ó sì fún kú. Wa kadhalika nasru, bẹ́ẹ̀ náà ni bá a bá ń wá àtìlẹ́yìn látọ̀dọ̀ Ọlọ́run, bá a bá ń tọrọ àtìlẹ́yìn látọ̀dọ̀ Ọlọ́run níbi pé ká lọ sójú ogun, ká lọ jagun lójú ayé ànábì àtìlẹ́yìn ìgbà tí ànábì kúrò láyé bùṣe. Idha quddira annahu gulib, wọ́n ní tí Ọlọ́run bá bá kádàrá wípé kí wọ́n borí ẹrú Ọlọ́run kan tó bá lọ sójú ogun, hatta kutil, títí wọ́n borí ẹ̀ títí wọ́n bá fi pa ẹrú Ọlọ́run náà sójú ogun, fa innahu yamutu shahida, irú ẹni bẹ́ẹ̀ yóò kú lẹ́ni tí ó kúkú ṣẹ̀hídí tá ń pè ní ikú ẹni Ọlọ́run. Lára ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Islam Ibn Taymiyyah sọ yìí, bàbá fi ń yé wa yìí pé tabayyana anna al-hajata ila al-huda a'zam min al-hajati ila ar-rizqi wan-nasri. Bàbá yìí fi ń yé wa yìí pé àní bùkátà àwa èèyàn sẹ́ sídìí ìmọ̀nà a'zam min al-hajati ila ar-rizqi wan-nasri, bùkátà wa sídìí ìmọ̀nà ó tóbi ju bùkátà wa tá ní sídìí ká jẹ ká mu láyé àbí ká tọrọ yí pé ká borí lójú ogun. Ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run tá à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni ó lágbára, a ní bùkátà sí ju àwọn méjèèjì tá a wí yìí lọ. Lílà nítorí eléyìí, yambagi lil Muslim, ọ̀tọ̀ fún mùsùlùmí òdodo, an yuliha du'aahu, an yuliha fi du'aihi lillahi ta'ala, kí mùsùlùmí kó tẹra kó tẹnpẹlẹ mọ́ àdúrà rẹ̀ ní ṣíṣe fọ́lọ́hun lẹ́ni tí yóò máa tọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo gbà. Wa yatlubu minhu al-hidaya, mùsùlùmí ò gbọ́dọ̀ dákẹ́ lójúmọ́ kó má tọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run. Li'anna talaba al-hidayata min Allah, li'anna talaba al-hidayati min Allah wal-isti'anati bihi ala tahqiqiha. Nítorí pé títọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ni àbí títọrọ ìrànlọ́wọ́ Ọlọ́run lórí mímọ̀nà lérí pé kọ́lọ́hun kó fìyàn ṣe kòńgẹ́ ìmọ̀nà ni, yasluku bil abdi tariqa ridwani wal janna, ìyẹn gangan ni ó lànà àlìjẹ́nà àtọ̀nà ìyọ́nú Ọlọ́run ni ó là fẹ́ni tí bá ń tọrọ rẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ nìkan tí ń tọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, ìtọrọ ìmọ̀nà yìí yóò máa lànà fún ẹrú tí ń tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ìmọ̀nà ni yóò máa lànà ìyọ́nú Ọlọ́run fẹ́ni tọ̀hún. Bákan náà ìmọ̀nà kan tó yìí náà ni ó tó máa lànà bẹ́ẹ̀ tọ̀hún ó ṣe rálì jẹ́ náà wọ̀. Wàlá abdu, èèyàn sẹ́ àbí ẹrú sìn Ọlọ́run, wàyí kana minal muhtadi, bá a bá tẹ̀ padà rí èèyàn kan tí ó bá ní bẹ nínú àwọn ẹni tó mọ̀nà, tó ti mọ̀nà, tó ti rí àrídájú pé òun bẹ lórí ọ̀nà, illa annahu muhtajun laylan wa naharan ila su'alil hidayati min rabbihi. Tòun ti bó ṣe lóun mọ̀nà tó yìí náà, bóun ṣe lóun mọ̀nà tóun tó ń kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ nípa ìmọ̀nà, tòun ti bẹ́ẹ̀ náà ẹni tọ̀hún tó ní bùkátà lọ́sàn-án àti òru ipe kó tó máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run sí i. Bó ṣe lè wù kó máa dá ẹ lójú tó yí pé ó ti ń bẹ lórí ọ̀nà, àfi kó o tún máa sọ fọ́lọ́run lọ́sàn-án lóru ipe Ọlọ́run o, ẹ jẹ́ kí n mọ̀nà sí iṣẹ́. Wàtàbíìtì yìí, ẹrú sí Ọlọ́run àbí mùsùlùmí òdodo tí ń pèrè ẹ̀ lẹ́ni ìmọ̀nà, ó tún ní láti tún máa sọ fọ́lọ́run pé Ọlọ́run, bí mo ṣe ní mo wà lérí ọ̀nà yìí o, má yẹ ẹsẹ̀ mi kúrò lórí ìmọ̀nà yìí títí tí màá fi jáde láyé. Wa min huna, láti bí Fa innal Muslim, ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, yuraddidu talabal hidayati min Allah, ó ní láti máa bá a ṣe máa jẹ ṣingọ́mù lẹ́nu ni ní gbogbo ìgbà fáwọn tó máa jẹ. Bẹ́ẹ̀ náà ló yẹ kí mùsùlùmí kó máa pààrà ìtọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, kó máa pààrà ẹ̀ lẹ́nu ní gbogbo ìgbà. Wa huwa yunaji, bí bá ń pààrà ẹ̀ lẹ́nu ipò Ọlọ́run fi mí mọ̀nà, kó sì máa fi gbólóhùn náà kó fi máa bẹ̀rẹ̀ wa huwa yunaji, kó fi máa pe Ọlọ́run, kó fi máa fi sa Ọlọ́run, kó máa pe Ọlọ́run pé Ọlọ́run o, bá mi ṣàlékún mọ̀nà, Ọlọ́run jẹ́ kí n mọ̀nà sí i, kó máa wí bẹ́ẹ̀ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Kullaha kó máa wí bẹ́ẹ̀ fún Ọlọ́run ní gbogbo ìgbà fi jami'i salawati, nínú gbogbo ìrun tá ń kí lójúmọ́, gbogbo ìrun tá sì ń kí lójúmọ́ nì, gbogbo wákàtí márùn-ún tá ń kí lójúmọ́, ọmọ mùsùlùmí ní láti máa ṣe àdúrà fọ́lọ́run kó máa tọrọ ìmọ̀nà ńbẹ̀ ní gbogbo ìgbà. Fàrídọ̀, ìrun tó jẹ́ ọ̀ranyàn, mùsùlùmí láti máa tọrọ ìmọ̀nà Ọlọ́run, ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run nínú ẹ̀. Àwọn náfìlà, àbẹ́wájẹ́ náfìlà náà ni mùsùlùmí ní láti máa ṣe kíni, láti máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà lórí ẹ̀. Iddat marrat fil yawmil wahid, níjọ́ kan ṣo mùsùlùmí ní láti tọrọ láì mọ iye ìgbà kó fi máa sọ fọ́lọ́run pọ́ lọ́hùn. Ọ̀dọ̀ rẹ lọ́kàn gbogbo àwa ẹ̀dá ń bẹ o, má yí mi lọ́kàn dà o. Èyí tí mo wà lérè tí mo ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí èmi ń pè ní ìmọ̀nà yìí, tí ń jẹ́ ìmọ̀nà lérí ẹ̀sìn Ìsìlámù tí mo ń mọ̀ yìí, má yí mi kó lè rí ẹ o. Tọ́ka mi sí àbí fi mí mọ̀nà tó tún sí dáadáa. Ó yẹ kí mùsùlùmí máa lukoro bẹ́ẹ̀ fọlọ́run ní gbogbo ìgbà. Wa mimma yubayyinu ahamiyatal hidayah, nínú àwọn nǹkan tí ó ṣàlàyé fún àwa mùsùlùmí ipe ó pọn dandan fáwa mùsùlùmí pé ká máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ni pé anna nabiyya sallallahu alayhi wa sallam arshada aliyan, Anabi wa Muhammad ó mú ọmọ àbúrò bàbá rẹ̀ tá ń pè ní Aliyu, ọkọ ọlẹ́kọ̀ọ́ kanjọ́ kan ila su'aliha, ọkọ ọlẹ́kọ̀ọ́ yìí pé àìdákẹ́ lórí ọ̀rọ̀ ìmọ̀nà, a máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ni. Fa'ana Ali ibn Abi Talib radiyallahu anhu qala, Aliyu ló gba ọ̀rọ̀ yìí wá ni wọ́n ń ṣàlàyé fún wa yìí pé Ànábì ń sọ fún òun jọ́ kan yìí pé kul Allahumma hdini, ìrẹ́ Ali, bó ṣe já sí pé ntàbẹ́ mi Ànábì lẹ jẹ́ tó nì náà, tó já sí pé ilé mi ni mo ti tọ́ ẹ, ẹ̀kọ́ mi ló ń lò, tó máa bá mi sọ fọ́lọ́hun ní gbogbo ìgbà wípé Allahumma hdini, Ọlọ́run máa fi mí mọ̀nà sẹ́ẹ̀, má ṣì mí lọ́nà. Ànábì ń kọ́ ọmọ àbúrò bàbá ẹ̀ tó gbélé Ànábì láti kékeré títí tó fi dàgbà. Ànábì tó ń kọ́ lẹ́kọ̀ọ́ yìí pé kó máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ànábì fúnra rẹ̀ òun náà jẹ́ nìkan tí pọ̀ ní gbólóhùn lẹ́yìn tí máa ń sọ fọ́lọ́run pé Allahumma ya muqallibal qulub, Ọlọ́run ìrẹ́ lọ́ba tí máa ń yí àwọn ọkàn sẹ́ẹ̀, thabbit qalbi ala dinik, Ọlọ́run má yí ọkàn mi, má yí ọkàn mi kúrò lórí ẹ̀sìn rẹ̀, fi ọkàn mi rinlẹ̀ ṣinṣin sórí ẹ̀sìn rẹ̀, má jẹ́ kí n ṣìnà. Ọlọ́run fúnra rẹ̀ náà tó ní ayé tó ní ọ̀run, òun náà tó ń ṣàlàyé fún wa yìí pé tó ń fún wa nírò nípa àwọn tó nímọ̀, àwọn tọ́lọ́hun fún nímọ̀ tọ́lọ́hun náà mọ̀ pé òun fún wọn nímọ̀. Ọlọ́hun tó ń fún wa nírò nípa àwọn yìí pé àwọn tó nímọ̀ nínú àwọn àgbà àwọn àfáà tọ́lọ́hun bá fún nímọ̀, nínú àwọn sàábé, nínú àwọn òjíṣẹ́, wọn a máa sọ fọ́lọ́hun ní gbogbo ìgbà yìí pé Rabbana, Ọlọ́hun bá wa o, la tuzigh qulubana, má yẹ ọkàn wa, ba'da idh hadaytana, lẹ́yìn ìgbà tó ti fi wá mọ̀nà, táwa ti rí ipa ti wà lérí ọ̀nà, má yẹ ọkàn wa kó lórí mọ̀nà mọ́. Bá a ṣe wà lórí mọ̀nà yìí, jẹ́ kí ọkàn náà jẹ́ ó wà lórí mọ̀nà náà bẹ́ẹ̀ títí ká fi déwájú rẹ̀ Ọlọ́run. Wahab lana min ladunka rahma, wá bùn wá ní ìkẹ́ látọ̀dọ̀ ara rẹ̀, innaka antal Wahhab, ìrẹ́ lọ́ba tí máa ń bunni ní nǹkan, ọ̀dọ̀ rẹ̀ ní ìkẹ́ pọ̀ sí, má ṣe bùn wá ní mọ̀nà tó dájú, bùn wá látọ̀dọ̀ rẹ̀. Àwọn tó jẹ́ àwọn olùmọ̀ tọ́lọ́run fún nímọ̀, tọ́lọ́run tó ń ròyìn wọn, Ọlọ́run tó ń fún wa ní ìrò nípa àwọn yìí pé igbe ń tẹ́ ọmọ ń ké fọlọ́run ní gbogbo gbà ní pé Ọlọ́run má yẹ ọkàn wa kó lórí ìgbà tó ti fi wá mọ́nà. Gbogbo àwọn mùsùlùmí tí à ń bẹ ní etí ìgbọ́ tá à ń gbọ́ ètò yìí tá sì ń wo ètò yìí, wallahu ta'ala huwal hadi. Gbogbo wa náà àṣà ìmọ̀ yìí pé Ọlọ́run bá náà lọ́ba tí máa ń fi ní mọ̀nà. Bàbá sì mọ̀ yìí pé nìkan ni nǹkan ń bẹ lọ́dọ̀ rẹ̀, ẹni tó dá wa wáyé ní ìgbésí ayé wa ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìwáyé wa àti kúrò láyé wa ọwọ́ rẹ̀ ní ń bẹ. Àfi ká tọrọ ìmọ̀nà ni tó jẹ́ pàtàkì ní àfi ká tọrọ ẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹni a fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ àti mọ̀ pé òun ló ní nǹkan rẹ̀. Bọ́bá jẹ́ bẹ́ẹ̀, Allahu huwal hadi, Ọlọ́run lọ́ba tí máa fi ẹni tó bá wù ú mọ̀nà. Àmọ́ tòun ti bọ́lọ́run ṣe ń fi ní mọ̀nà tó yìí náà, ja'ala Allahu ta'ala lil hidayati turuqa. Ọlọ́run gbé àwọn ọ̀nà kan kalẹ̀ ní ọ̀nà tó já sí pé òun bí ẹ̀ bá gborí ẹ̀, gbígbérí ẹ̀ nì ń já sí pé èèyàn fi ń tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ mọ̀nà láyé, àwọn ọ̀nà tọ́lọ́run làálẹ̀ fún wa yìí, bẹ́ẹ̀ bá ti gborí rẹ̀, àwọn ọ̀nà tọ́lọ́run làálẹ̀ tó ní bẹ́ẹ̀ bá ti gborí rẹ̀, ẹni tóun yóò di ẹni ìmọ̀nà tóun Ọlọ́run tóun yọ̀ǹda ìmọ̀nà fún. Àwọn ọ̀nà náà rèé. Míhà àwọn ọ̀nà náà pọ̀. Ìbá ìta bá kà ń bí tákòókò bá gbà wá mọ́ làákà. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ọ̀nà téèyàn lè gbà tí yóò fi tọrọ ìmọ̀nà, tí yóò fi tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, àdúà. Àdúà ló ṣe pàtàkì ńbẹ̀. Nítorí pé mo ń sọ lẹ́ẹ̀kan, mo ní ní tá à ń pè lọ́kàn, bọ́ bá bàjẹ́ lára gbogbo nǹkan ló ti bàjẹ́, bọ́ bá sì dá lára gbogbo nǹkan, gbogbo ara yín tọ̀hún látòkè délẹ̀ ló dáa. Yaqulu Allahu ta'ala fil hadith al-qudsi, Ọlọ́run bá ń sọ fún wa nínú hadith al-qudsi, tọ́lọ́run bá ànábì sọ̀rọ̀ ń bẹ̀ direct. Ọlọ́run sọ fún yín pé yá ibadi, ẹ̀yin ẹrú mi tẹ́ ń bẹ láti mo dá wáyé, kullukum dallun, gbogbo yín látòkè délẹ̀, gbogbo ẹ̀yin ẹrú sì mi pátá látòkè délẹ̀, kullukum dallun, gbogbo yín pátápátá lẹ́ni àánú, gbogbo yín pátá látòkè délẹ̀ ẹni àánú ni yín. Illa man hadaituhu, àyàfẹ́ ẹni tèmi Ọlọ́run bá fọ́nà mọ̀ nù yín ni ọmọ náà. Àmọ́ bẹ́ẹ̀ bá fọ́nà mọ́ ẹnìkan, gbogbo yín pátápátá lẹ́ni àánú, àyàfẹ́ ẹni tèmi Ọlọ́run bá ṣàánú rẹ̀ nínú yín tí n bá fọ́nà mọ̀ nìkan tó ní ọmọ náà. Fastahaduni, ẹ tọrọ ìmọ̀nà lọ́dọ̀ èmi Ọlọ́run. Fastahaduni, èmi lọ́ba àmọ̀nà, ẹ má tọrọ ìmọ̀nà yín lọ́dọ̀ ẹnìkan. Fastahaduni, èmi ni ọba tó dá yín tí mo sì dá ọkàn sára yín, tí mo sì ń yí ọkàn, mò ń yí àwọn gbogbo ọkàn yín tẹ̀ ń bẹ láyé, tí mò ń yí bó ṣe wù mí. Ẹ tọrọ ìmọ̀nà lọ́dọ̀ èmi Ọlọ́run. Ahadikum, bẹ́ẹ̀ bá ti tọrọ lọ́dọ̀ mi, màá fi ọ̀nà fi mọ̀ yín. Látara hadisi yìí ní gbogbo wa ní láti mọ̀ dájúdájú pé àkọ́kọ́ ọ̀nà téèyàn fi máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, òun ní kí ni? Àdúà. Òun ni àdúrà. Nítorí pé kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ gba ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, yóò pọ̀ ládùúrà lẹ́yìn tí ó mọ̀ sọ fọ́lọ́run, igbó Ọlọ́run má jẹ́ fọ̀nà màmí. Wa min turuqil hidaya, nínú àwọn ọ̀nà téèyàn tún lè gbà, téèyàn tún lè fi rí mọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, kalamullah, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tá ń pè ní Al-Qur'an. Ọ̀nà olè yóò wá gbà téèyàn ó fi rí mọ̀nà, téèyàn ó fi rí mọ̀nà Ọlọ́run látara Al-Qur'an, bí tilawatihi, pẹ̀lú kíkà. Bẹ́ẹ̀yàn bá jẹ́ nìkan tí ń ka Al-Qur'ani, tí ń gbàgbọ́ yé nǹkan tí ń kà, wàtàdàbùr bí tilawatihi wàtàdàbùrìhì, téèyàn bá ń kà, téèyàn bá sì ń rorí wò sí nǹkan tí ááyà kọ̀ọ̀kan ń sọ, látara bẹ̀ ẹni tó ń fúnra rẹ̀ ni ó ti máa ṣe wáàsí fúnra ẹ̀. Látara bẹ̀ ni ó ti gbé mọ̀ yìí pé ìtọrẹ ìmọ̀nà lóòótọ́ ó pọn dandan fún ẹni tó bá jẹ́ ẹrúsìn Ọlọ́run.
Wàsímáyì bẹ́ẹ̀ bá jẹ́ nìkan tí yóò mọ Alukurani ké, gbogbo wa lè lọ lé kéwú. Àmọ́ ọ̀nà pọ̀ lónìí téèyàn fi lè mọ Alukurani ké. Ní Sunna TV wọ́n ń ṣe program bí wọ́n ṣe ń kọ́yàn ní nǹkan kíkà láì lọ lé kéwú. Ó jòkó nulẹ̀ ara rẹ̀, ó sì mọ kéwú ní kíkọ àti kíkà, ó mọ ké ní Sunna TV tí à ń bẹnu rẹ̀ yìí, ó sì jòkó nulẹ̀ láì délé kéwú. Àáfàá tí ń kọ́ ẹ ní Sunna TV kò ní mọ̀ ẹ́, ìwọ ó sì mọ kéwú látọ̀dọ̀ àáfàá títí ó fi mọ Alukurani ké. Ọ̀dà ká pé àwa rẹ́ nìkan, àbáwá rẹ́ nìkan tí òun tiẹ̀ kò rí Kùránì, kò rí ike. Wàsímáyì yìí, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ pàdánù nǹkan méjèèjì. Bọ́ọ̀ bá ti rí ike, ó yẹ kó o máa rí àǹfààní gbígbọ́ rẹ̀. Gbígbọ́ tá a wí yìí, ó máa gbọ́ títú rẹ̀, ó máa gbọ́ gbogbo àwọn nǹkan tó dìrọ̀ mọ́ Alukurani, ó máa gbọ́ lẹ́nu àwọn àfa. Bẹ́ẹ̀ bá ti wá ń gbọ́ bẹ́ẹ̀, wàlà amalu bi, èèyàn ó máa wá fi gbígbọ́ téèyàn bá gbọ́, téèyàn bá fi ń ṣiṣẹ́ ṣe, gbígbọ́ lẹ́ẹ̀kan náà yẹn náà yóò máa kó sí ẹlẹ́mìí, yóò sì máa dàrẹ́tọ̀, yóò máa dàrẹ́tọ̀ ẹ lẹ́ẹ̀kan náà lọ bí pé a kọ́ tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé ọ̀nà ò rí i pé Alukurani sọ fún wa nínú Suratul Baqara ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé Alif Lam Mim. Ọlọ́run ní aráàfin mẹ́tẹ̀ẹ̀ta yìí, Alif àti Lam àti Mim, òun Ọlọ́run lòun mọ nǹkan tóun gbà lérò pẹ̀lú ẹ̀. Kò sí olùmọ̀ ayé kan, kò sí àfáà kan, kò sí ẹnìkan ọ̀mọ̀wé kan tí ó sọ pé òun lè tú A àti L àti M, kò sẹ́ńtọ̀n yóò dáa tó lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ là. Ọlọ́run lòun nìkan ṣo lòun mọ tó ń gbà lérò pẹ̀lú aráàfin mẹ́tẹ̀ẹ̀ta yìí. Zalikal kitabu la rayba fihi. Ṣe rí tírà èmi Ọlọ́run tá ń pè ní Alukurani, la rayba fihi, kò sí iyèméjì ń bẹ o, tírà mi ni, àtọ̀dọ̀ mi ló ti wá. Hudan lil muttaqin. Ṣe rí tírà yìí, Alukurani yìí, bó ṣe tóbi tó ní àti gbogbo tí ń bẹ nínú ẹ̀ lọ́rọ̀ èmi Ọlọ́run, ìmọ̀nà ní ń jẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn tó bá bẹ̀rù Ọlọ́run láyé, Alukurani yóò máa jẹ́ atọ́ka ìmọ̀nà fún wọn. Látara eléyìí láti gbé mọ̀ yìí pé kíka Alukurani àti ríronú wò sí àgbọ́yé rẹ̀ àti gbígbọ́ rẹ̀ àti lílò gbígbọ́ rẹ̀ láti fi máa ṣiṣẹ́ ṣe, atọ́ka kan ni tí máa ń tọ́ka èèyàn lọ sí di pé kéèyàn tọrọ ìmọ̀nà àbí kéèyàn mọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹ́ èyí tó tún kàn nínú àwọn ọ̀nà tí Ọlọ́run tún làálẹ̀ tí àwa mùsùlùmí àbáwá tá a bá jẹ́ ìrúsìn Ọlọ́run tá a lè gbà tá a tó fi tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, òun ni mujahadatu nafsi ala ma yurdillah. Òun ni kéèyàn gbógun ti ẹ̀mí ara rẹ̀ lórí nǹkan tí Ọlọ́run ọba ń yọ́nú sí. Nínú àdámọ́, ẹ̀mí kì í fẹ́ tini lọ dí nǹkan tó dáńgbà mí. Nafsul amara ń bẹ, ẹ̀mí tí ń pani láṣẹ nǹkan burúkú. Bá a bá ti wá rí ẹ̀mí wa pé ẹ̀mí wa bẹ̀rẹ̀ sí pa wá láṣẹ lọ sí di nǹkan burúkú, àfi ká bẹ̀rẹ̀ sí gbé ogun ti ẹ̀mí náà pé rẹ̀ ẹ̀mí ibi tó ń fà mí lọ yìí rárá kò sọ́nà ń bẹ̀. Mujahadatu nafsi ala ma yurdillah. Ọ̀nà téèyàn tún lè gbà téèyàn ó fi rí ìyọ́nú Ọlọ́run, téèyàn ó fi rí ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, òun ni kéèyàn gbógun ti ẹ̀mí ara rẹ̀ nígbà tí ẹ̀mí rẹ̀ bá fẹ́ fà ẹ́ lọ di nǹkan tí ò dáa, tó ń pa ẹ́ láti nǹkan tí ò dáa. Ọlọ́run ọba tó ní ayé tó ní ọ̀run tó ní Al-Qur'an ń sọ fún wa pé walladhina jahadu fina, kẹ́rẹ́ àwọn ẹni tó bá gbógun ti ẹ̀mí ara wọn, tẹ̀mí wọn ń dàrẹ́tọ̀ wọn lọ dín nǹkan tí ò dáa, tí wọ́n ń sọ fẹ́mi pé láà ibi tó ń wọ́ mi lọ èmi ò gbà fún ẹ, mi ò ní gbà. Àwọn tí bá ń gbógun ti ẹ̀mí ara wọn lérí àìdá tẹ̀mí bá ń pè wọ́n lọ dí rẹ̀, lanahdiyannahum subulana. Ọlọ́run tó ń fira rẹ̀ bóra ìpè gbẹ́ni tó bá ti gbógun ti ẹ̀mí ara rẹ̀ nídìí àìdá tẹ̀mí bá ń pè lọ díẹ̀, Dájúdájú èmi Ọlọ́run máa fi ọ̀nà mọ̀rú àwọn ẹni bẹ́ẹ̀, máa fọ̀nà mọ̀ wọ́n, ìní ṣì wọ́n lọ́nà. Wa inna Allaha lama'al muhsinin. Ọlọ́run ọba tí ń bẹ pẹ̀lú gbogbo ẹni tí bá ń ṣe eré ni. Ẹni tí bá ń ti ń gbógun ti ẹ̀mí ara rẹ̀ lórí àìdá tí ẹ̀mí bá ń tì í lọ díẹ̀, tí bá ti ń gbógun tì í, irú ẹni bẹ́ẹ̀ ẹni rere níwájú Ọlọ́run. Nínú àwọn ọ̀nà tí Ọlọ́run ọba tó là kalẹ̀ fún wa, tí ó dájú pé bẹ́ẹ̀ bá gborí rẹ̀, ẹ̀yin atara rẹ̀ rí ìyọ́nú, ẹ̀yin atara rẹ̀ rí ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀yin atara rẹ̀ tọrọ ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run. Òun náà ni tahqiqu tawhid billahi subhana. Òun ní pé kéèyàn mú ìmọ̀ Ọlọ́run lọ́kan ní gbòógì, ní nǹkan téèyàn ó dì mú, kọ́lọ́run má jẹ́ méjì mẹ́ta lọ́dọ̀ rẹ̀. Kéèyàn mú Ọlọ́run lẹ́yọ̀ kan ṣo, kéèyàn pé Ọlọ́run lẹ́yọ̀ kan ṣo nínú ọ̀rọ̀, kéèyàn pé Ọlọ́run lẹ́yọ̀ kan ṣo nínú rìn, kéèyàn mú Ọlọ́run lọ́kan nínú ìjọsìn, kéèyàn mú Ọlọ́run lọ́kan nínú gbogbo òṣèṣì ẹni tó bá jẹ́ ẹrúsìn Ọlọ́run òdodo, nínú gbogbo òṣèṣì rẹ̀ mọ Ọlọ́run lẹ́yọ̀ kan ṣo ńbẹ̀. Ọlọ́run bá ń sọ fún wa pé alladhina amanu, ṣe eré àwọn tó gba Ọlọ́run bá gbọ́ lódodo, walam yalbisu imanahum bizulmin, tí wọn ò mú ìgbàgbọ́ wọn kí wọ́n rò ó pọ̀ mọ́ ẹbọ. Àwọn tó gba Ọlọ́run bá gbọ́ tí wọ́n mọ Ọlọ́run lẹ́yọ̀ kan ṣo, tí wọn ò wá mú ìgbàgbọ́ wọn nì, tí wọn ò mú kí wọ́n pa á pọ̀ mọ́ ẹbọ, tí wọ́n mọ Ọlọ́run lọ́kan ṣo, tọ́lọ́run ò pé méjì lọ́dọ̀ wọn, tí wọ́n mọ sin Ọlọ́run ní gbangba kí wọ́n tó máa ṣe nǹkan míì ní kọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ ẹnu wọn, a rí i pé gbólóhùn ìjẹ́ ọ̀kan ṣo Ọlọ́run ń bẹ lẹ́nu wọn. Bí a bá sì tún dé kọ̀rọ̀ níbi táwọn nìkan ṣo wà, wọ́n tún ń sọ̀rọ̀ nísọ yìí pé Ọlọ́run ẹyọ kan ṣo náà ni. Wọ́n wá mú ẹbọ kí wọ́n dà pọ̀ mọ́ ìmánì wọn. Ulaika lahumul amnu. Irú àwọn ẹni bẹ́ẹ̀, àwọn ni ó máa jẹ́ ní ìfọkànbalẹ̀ lọ́dọ̀ àwa Ọlọ́run ní alikiyama. Àwọn ni ó wà hum muhtadun. Àwọn ni ó sì máa jẹ́ ní ìmọ̀nà láyé ní. Àwọn ni ó máa bẹ nínú àwọn ẹni ìmọ̀nà. Wọ́n máa jẹ́ ní ìmọ̀nà lọ́dọ̀ àwa Ọlọ́run láyé ní. Bọ́bá sì dijọ́ alikiyama, wọ́n ń bẹ nínú àwọn ẹni tó jẹ́ pé á fi wọn lọ́kàn balẹ̀ yìí pé ẹ̀yin ti ilé ní o, kò sí wàhálà kankan fún yín. Bá a bá ṣèṣirò nísìn, inú àlìjánnà lẹ̀ padà parí ọ̀rọ̀ yín sí. Kí Ọlọ́run dákun, Ọlọ́run o, má ṣe ṣe ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni ìmọ̀nà. La ilaha illallah. Ọlọ́run, Ànábì wa Muhammad, àdúrà tí ànábì máa ń ṣe náà ni àwa náà á fi parí àdúrà yìí pé Allahumma ya muqallibal qulub. Ọlọ́run ìrẹ́ lọ́ba tí máa ń yí ọkàn, thabbit qulubana ala dinik. Ọlọ́run má ṣe fi ọkàn wa rinlẹ̀ sórí ẹ̀sìn rẹ, má ṣì wá lọ́nà, má ṣe wọlá àdúrà yìí tí ń bẹ ní Suratul Fatiha tá à ń sọ lójoojúmọ́ yìí pé ihdina siratal mustaqim, ìpè Ọlọ́run tọ́ka wa fọ̀nàmọ̀ wa sídìí ọ̀nà tó sín tá à ń wí lójoojúmọ́ yìí. Ọlọ́run má ṣe wọlá gbólóhùn náà, má ṣe fi ọkàn wa balẹ̀, má ṣe fi ọkàn wa rinlẹ̀ sórí ẹ̀sìn rẹ, má ṣì wá lọ́nà níbi ọ̀rọ̀, má ṣì wá lọ́nà níbi ìrìn, má ṣì wá lọ́nà níbi ìṣe. Àárẹ̀ tí máa dé téèyàn bẹ̀rẹ̀ sí rò kírò láti fi kó lórí ọ̀nà, Ọlọ́run dákun jẹ́ ó kàn wá láyéláyé. Gbogbo ìran mùsíbà tí ń bẹ láyé má jẹ́ kó kàn ó kàn wá. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí gbogbo àwọn elétò TV Sunna yìí, Ọlọ́run dákun jẹ́ bá dúró tì wọ́n. Ó bẹ̀rẹ̀ látòrí dókítà wa àgbà Abdulrahim Shitu Thani, fi àkàn gbogbo àwọn òṣìṣẹ́ inú ọgbà yìí. Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n ṣì ṣe o, àkóbá àdábá Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n. Àwọn tí sì wọ́n ń dáwọ́ sí di ètò yìí, àwọn ọmọ bàbá wa Sàká Àríkọ́ṣe àti gbogbo ẹbí wọn látòkè délẹ̀, Ọlọ́run má ṣe wọ́n ní olówó àná. Ọlọ́run dákun ṣe wọ́n lẹ́ni tí ó ṣètò Ọlọ́run bá fi jáde láyé, má ṣe wọ́n lẹ́ni tí ó ṣètò Ọlọ́run débì kan tọ́kàn wọn wá yí kó lórí ìṣètò Ọlọ́run. Ọlọ́run má yí wọn lọ́kàn dà láéláé, Ọlọ́run má yí wọn lọ́kàn dà láéláé, Ọlọ́run má yí wọn lọ́kàn dà láéláé. Thabbit qulubahum ala dinika wa ta'atika. Báwa fẹsẹ̀ àwọn ọmọ Sẹ́fù Àríkọ́ṣe, báwa fẹsẹ̀ ọkàn wọn rinlẹ̀ sórí ìtẹ̀lé tìrẹ Ọlọ́run, báwa fi ọkàn wọn, báwa fẹsẹ̀ rinlẹ̀ sórí ìṣètìrẹ Ọlọ́run títí wọ́n fi pàdé rẹ Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
ولله الحمد.